Hey, hey. QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
A jẹ́ pé kò sí ẹni tí ò ti mọ̀, gbogbo wa náà láti mọ̀ nígboro pé kí ló wá pùn. Iléeṣẹ́ QH Radio náà la wà tí a ti ń ṣe bẹbẹ, ibẹ̀ la wà tá a ti ń kàn sí gbogbo ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa. Ǹjẹ́ ẹ mọ̀ pé níjó ní a sọ nǹkan kan, nǹkan kan àtàwọn nǹkan kan àtàwọn nǹkan kan wà tá a sọ níjó ní tó jẹ́ pé irúfẹ́ ọ̀rọ̀ yẹn ló fà á tí ogunlọ́gọ̀ àwọn èèyàn kan fi béèrè lọ́wọ́ mi pé Quadri Hamzat, ọ̀rọ̀ yìí o kò ń ṣe nǹkan tó yẹ kó tán síbẹ̀ yẹn. Wọ́n á bí ẹ pé kí náà fi àṣe wọ́n ní agbádọ̀ tó ọ̀rọ̀ yẹn, a tó gbọ́dọ̀ tún ọ̀rọ̀ yẹn treat padà, torí pé ní gbogbo ìgbà tá a bá gbọ́rọ̀ wá, á láti máa rántí tàwọn èèyàn tó jẹ́ pé bóyá wọ́n sì ń bẹ̀ lásìkò ìgbà tá a sọ. Now, nǹkan kan wà tá a máa ń sọ nípa ọ̀rọ̀ àwọn ọba tó wà nílẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wà tó jẹ́ pé àwa tá a jẹ́ ọmọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tó jẹ́ pé àwa náà kì í ṣàkíyèsí, bóyá dẹ̀ ṣàkíyèsí ẹ̀, bóyá àkọ́kọ́ bí ara sí ni ṣá. Bet tó wà níbi ọ̀rọ̀ yẹn ni pé ọ̀rọ̀ sunukun, ojú sunukun la fi máa ń wò. Ṣe rí ọ̀rọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá, mo sọ fún yín lórí ètò ìjọ yẹn, mo ní ọ̀rọ̀ ọba ti kú òní nǹkan tẹ́ mọ̀ retí pé ọba ní ọba yín báwọn olóṣèlú jà o. Ó fẹ́ dàbí pé ọwọ́ ara ẹni báyìí la fi máa ń kọ méje àti nǹkan téèyàn fẹ́ jẹ àtẹlẹ́yìí téèyàn ò jẹ. Ó dàbí pé ọwọ́ ara ẹni òun la fi kọ́. Kí la lè sọ pé ó lè jọ́nà àbáyọ? Gbogbo insecurity tó wà Nàìjíríà, ẹ má jà parọ́, ó ti lọ́wọ́ òṣèlú nú. Kò dẹ̀ fẹ́ẹ̀ sí olóṣèlú tí òkè kọ́kọ́ lọ ń gbé owó fáwọn ọba lórí gbogbo nǹkan tó bá fẹ́ ṣe. Ó máa kọ́kọ́ gbé owó fún àwọn ọba. Sọba máa wá gbowó, ọba ò ní lè sùn tọrọ fáwọn àtàjára lò. Òun ni mo ṣe máa ń dáṣà kan fún yín pé olóṣèlú ló ń sanwó ọba, ó máa difficult fọba láti lè sòtọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ jẹ́ Yorùbá, tàbí kí n sọ pé àwa tá a jẹ́ Yorùbá, torí Yorùbá lèmi náà, bílẹ̀ Yorùbá ṣe máa dúró, ó dàbí pé ó dọwọ́ tèmi àti yín o. Bí Yorùbá land bó ṣe di nǹkan tó máa gba àlàáfíà, ó dàbí pé ó dọwọ́ tèmi àtẹ̀yìn. Tí wọ́n bá kó ọ̀pọ̀lọpọ̀ Yorùbá sílẹ̀, nínú Yorùbá oríṣiríṣi ọ̀jọ̀gbọ́n ló wà ń bẹ̀. Ìwọ tó bá jẹ́ pé area tó fi lè wúlò fúnlẹ̀ Yorùbá ni pé kó o jà jà, tó bá jẹ́ pé kí wọ́n jà ló máa fi wúlò fúnlẹ̀ Yorùbá, ìwọ mọ bó ṣe ń jà jà. Ara àwọn kan tó jẹ́ pé professor làwọn, àwọn ò mọ̀ nípa bó ṣe ń jà, tí wọ́n ní pé kán mú gègé báírò, kán kọ̀wé sí àwọn ààyè tó lápẹẹrẹ. Ara irú ẹ̀ lẹ́fí máa rí àwọn ọ̀jọ̀gbọ́n míì tí wọ́n máa sọ pé wọ́n ti kọ àwọn ìwé kan sí àjọ ìṣọ̀kan àgbáyé tá a mọ̀ sí United Nations. Àwọn yẹn, ọ̀nà tí wọ́n lo ìmọ̀ tí wọ́n sí ni pé kán kọ̀wé sí àjọ ìṣọ̀kan àgbáyé United Nations pé ẹ jọ̀ọ́ o, ní ilẹ̀ Yorùbá nǹkan báyìí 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 ó ń ṣe wá o. Ọ̀nà táwọn mọ̀ ṣe sí nìyẹn. Ṣe rí títa wá, àwa ẹnu làwa ní tá a fi lè bá ń jà o. Tiwa ni pé tá a bá rí nǹkan tó ń lọ, tí nǹkan bá ti ń go wrong níbì kan, ká dẹ̀ fi ẹnu tiwa ká fi kọ́. Mo rántí nígbà kan tá a wà kéékèèké, nínú ẹ̀kọ́ kan tá a kọ́, wọ́n ní gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní àwùjọ kan, tó bá ti rí i pé agbára ẹ kò ká nǹkan tí, tó bá ti pé agbára ẹ kò ká nǹkan tí ó ń ṣẹlẹ̀, o ò lè fọwọ́ kọ nǹkan yẹn, bóyá agbára ẹ ò ká wọn, Fẹ́nu kọ́ tàbí kó o fi ọkàn kọ́ tàbí kó o fi anything kó o fi kọ́. Nítorí ìdí eléyìí, àwọn ọba kọ́ ló máa kọ̀yà fún wa. Ṣé wàá rí program àwọn ọba tá a ṣe ń jọ sí? Ẹ jẹ́ kí n dá padà fáǹfààní àwọn tó jẹ́ pé wọn wò ń jọ yẹn. Ẹ jẹ́ ká yọ tó wò ó, kájọ fòye gbé, kájọ fòye digest. Ẹ farabalẹ̀, ẹ ṣíà ẹ̀. Olóṣèlú ló ń sanwó ọba o. Ọ̀rọ̀ tá a sọ́njọ́ yẹn lọ́hùn ní ọ̀rọ̀ tí bàbá Àtáọ̀jà tìlú Òṣogbo tí wọ́n sọ. Wọ́n ní ibi tí nǹkan dé dúró, wọ́n lólóṣèlú PDP ló gbé àwọn débẹ̀. Ọba tí PDP gbé débẹ̀, kí lẹ expect? Ọba tí APC fi bẹ̀, kí lẹ expect? Àwọn ọba wọn lè gbowó fún wọn kí wọ́n máa fẹ́ bá àwọn tó gbowó fún wọn jà o. Àwa la máa kọ̀yà fúnra wa, ọba kọ́ ló máa kọ̀yà fún wa o. Ẹ jẹ́ àjọ tún program yẹn, ẹ jẹ́ àjọ tún wò. Tá bá ti wá wò ó lọ, ẹ jẹ́ àjọ fòye gbé, kájọ fòye digest ẹ. Ẹ kú kalẹ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Bó ṣe jẹ́ náà nìyẹn, orí QH Radio ibẹ̀ náà là ń kí n pé káàbọ̀ sí. Ẹ tún kó àmójúbà wa lórí àkọ́tún ètò yín, ètò wa. Gẹ́gẹ́ bí àdéhùn tá a ṣe fún yín pé bó bá ṣe ń lọ, òun náà ni a mọ̀ tẹ̀lé. A dẹ̀ ti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé a ní fi ìgbà kankan disappoint yín. Bí ọ̀rọ̀ bá ṣe ń jáde ní gbígbóná fẹlifẹli, òun náà la máa gbé ko ẹ̀yìn yẹn lójú, níbi tí gbogbo wa tá àtijọ́ láǹfààní àtijọ́ máa fòye gbé, tá a sì jọ máa fòye digest ẹ̀. Eléyìí tá a gbé wá ń sìn, ọ̀rọ̀ àwọn tó jẹ́ lọ́balọ́ba nílẹ̀ Yorùbá ni.
QH, QH, QH Radio.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn tí àwọn èèyàn máa ń fi kan àwọn ọba ni pé wọn kì í sòótọ́rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ àwọn Yorùbá káàkiri káàkiri káàkiri, ẹ̀sùn tí wọ́n máa ń fi kan àwọn ọba Yorùbá, àwọn ọba aládélẹ̀ Yorùbá ni pé wọn kì í sòótọ́rọ̀. Wọ́n á ní lọ́pọ̀lọpọ̀ ìgbà tó bá yẹ kán bá àwọn olóṣèlú sọ̀rọ̀, wọ́n ní wọn kì í sọ̀rọ̀ dáadáa. Wọ́n á ní lọ́pọ̀lọpọ̀ ìgbà tó bá yẹ kí tí nǹkan bá ń ṣe wá, tó bá yẹ kán síwájú kán bá wa sọ̀rọ̀, wọ́n á ní wọn ní sọ̀rọ̀. Ṣáájú gbogbo akí gbogbo èèyàn ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, jákèjádò gbogbo ibikíbi tó ní kálukú bá wà, àwa ò mọ bí tẹ́ ẹ wà tán, ṣùgbọ́n nǹkan tí ojú tiwa ò bá tó, ojú Ọlọ́run orí gbogbo ẹ̀. Ìdí nìyẹn tá a fi kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri káàkiri, gbogbo ibikíbi tí ẹ bá wà, gbogbo ibikíbi tí ẹ bá fìkàlẹ̀ sí, ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ wa, a kí yín pé ẹ kú ìtẹ́tísí, ẹ kú ìfẹ́, ẹ kú àdúrótì wa níléeṣẹ́ QH Radio tá a fìkàlẹ̀ sí Accra ní orílẹ̀-èdè Ghana. Tó ìmọ̀ràn díẹ̀ kan ni mo ní kó tó di pé màá ṣàfihàn fídíò àwọn ọba tá a gbé wá àtẹ́tógbẹ́rọ̀ wọn wá. Ìmọ̀ràn àkọ́kọ́ tí mo kọ́kọ́ ní fún yín ni pé ṣé ní gbogbo ìgbà tàbí lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá ń sọ̀rọ̀ àwọn ọba yìí, ẹ má gbàgbé pé láyé tá a wà yìí, olóṣèlú ló ń fọba sípò. Láyé tá a wà yìí, ọba ò lè pàṣẹ fọlóṣèlú o, olóṣèlú ló ń sanwó ọba. Ẹ kọ́kọ́ máa níyẹn lọ́kàn nínú gbogbo nǹkan tẹ́ bá ń rò tàbí nínú gbogbo nǹkan tẹ́ bá ń ṣe. Ẹ má máa rò pé bóyá tí nǹkan bá ṣẹlẹ̀, bóyá ọba ló máa wá pe gọ́vnọ̀ àbí ṣòun ló máa pe president.
Táwa pàṣẹ pé nǹkan báyìí ni mo fẹ́. Rárá o, rárá o. Ẹ jẹ́ ká máa ní lọ́kàn pé olóṣèlú ló ń sanwó ọba. Ọba ń bẹ́ńbẹ́ láti jọba fúnlùú ni. Olóṣèlú dẹ̀ mọ̀ pé lásìkò ìgbà táwọn bá nílò àwọn aráàlú, àgàgà ní àsìkò ìgbà tí àwọn olóṣèlú bá jẹ́ pé wọ́n ti balẹ̀ jẹ́, àsìkò tó bá ti balẹ̀ jẹ́ yẹn, ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ ọmọ tẹ́ ẹ ránṣẹ́, ẹ fún lówó, ẹni kó lọ ra nǹkan wá. Nínú nǹkan tẹ́ ẹni kó lọ rà wá yẹn, ó ti lọ, ó ti ń pẹ́ ju bó ṣe yẹ lọ. Bóyá ìṣẹ́jú 10 ló yẹ kó lò níbi tó ti lọ ra nǹkan wá, ó ti lò ìṣẹ́jú 15, ó ti lo 30 ìṣẹ́jú, ó ti lo wákàtí kan. Kódà kẹ́ tó mọ̀, wákàtí 2 3 ti pé. Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹ̀rù ò mọ̀ bá ẹni tó ránṣẹ́ pé ṣé kò wá sí. Àmọ́ nígbà tẹ́ ṣèwádìí lọ, tẹ́ ṣèwádìí bọ̀, lè bá rí i pé ọmọ tẹ́ ránṣẹ́, àṣé ó ti ju owó nù, ó ti sọ owó nù lójú ọ̀nà. Ṣé ẹ mọ̀ pé tọmọdé bá sọ owó nù, á máa pòyì ẹsẹ̀ gànà ilé, kò ní mọ bó ṣe fẹ́ wọlé. Bí ọ̀rọ̀ àwọn olóṣèlú bó ṣe rí pẹ̀lú ọba nìyẹn. Ìgbà míì tí àwọn olóṣèlú bá ti balẹ̀ jẹ́ ní àdúgbò, láwọn constituencies tó bá ti balẹ̀ jẹ́ tó ń bẹ̀, ọ̀dọ̀ àwọn ọba náà máa lọ gbà wọlé. Ọba ò lè lẹ́nu lọ́dọ̀ olóṣèlú o. Kò sí ọba kankan lẹ̀ Yorùbá tó lè kù gìrì pé nǹkan máa pàṣẹ fún gọ́fúnà kan pé báyìí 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 kó máa ṣẹlẹ̀. Kábíyèsí yẹn gan máa rí pé nǹkan òun múnú ara òun dùn lásán ni. Mo máa ṣàfihàn fídíò kan fún yín sìn, ṣùgbọ́n kó tó di pa àlọ́, ẹ bá gbàgbé pé ètò ló lónígbọ̀wọ́, onígbọ̀wọ́ ló lètò. Àwọn tí wọ́n jẹ́ kí a máa wá sórí ètò, àwọn tí wọ́n jẹ́ kí ẹ máa gbádùn wa lórí ètò, àwọn tí wọ́n jẹ́ ká máa rí ìròyìn tó dùn mú wá fún yín lórí ètò, àwọn náà ní iléeṣẹ́ OEA Herbs and Crop Spices. Iléeṣẹ́ tí mo sọ fún yín pé ìlera gbogbo èèyàn ló jẹ wọ́n lógún. Kẹ́ ẹ wà lálàáfíà, kára yín ó jí pépé.
QH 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 Radio.
Nǹkan tó jẹ wọ́n lógún nìyẹn níléeṣẹ́ OEA. Iléeṣẹ́ OEA, egbògi ni wọ́n fi máa ń pò papọ̀ tí wọ́n ń sọ di oògùn tá a lè lò láti fi tún àlàáfíà nú ara wa ṣe. Kò wá sí onírúurú àìsàn tó bá ń ṣe yín, ẹ lọ ra àwọn oògùn tó ń tiléeṣẹ́ OEA jáde, ẹ rí i pé débẹ̀ confam ni. Ẹ lọ ra àwọn oògùn tó ń tiléeṣẹ́ OEA, tìbílẹ̀ ni wọ́n fi ṣe o, ṣùgbọ́n tìbílẹ̀ tí wọ́n fi ṣe yẹn, wọ́n ti wá modernize ẹ̀ sí tìgbàlódé. Ẹ̀yin náà wo gbogbo àwọn àgúnmu tẹ́ ẹ máa ń lò, wọ́n ti sọ, wọ́n ti ṣe sínú capsule. Ẹlòmíà rò pé àkíní mọ̀ mi lè lògùn tó bá kóró. Ẹ má wọrí, gbogbo ẹ̀ náà ti bá ń ṣe sínú capsule, olómi ẹ̀ náà dẹ̀ wà. Tẹ́ bá ti gbé lura, àlàáfíà ti dé bá inú àgọ́ ara nìyẹn. Irúfẹ́ àìsàn tó bá ń dà yín láàmú nínú àgọ́ ara, anything ní mo pè é, anything tó bá ń ṣe yín tó dàbí àìsàn, ó lè jẹ́ lára tiyín, ó lè jẹ́ lára ọkọ tàbí lára ìyàwó tàbí lára bàbá yín àbí ìyá yín àbí ìyá ìyàwó àbí ìyá ọkọ àbí bàbá ìyàwó. Ẹnikẹ́ni tẹ́ bá ti ṣàkíyèsí nínú fámìlì yín pé àìsàn wà nú ara ẹ̀, kódà ó lè jẹ́ àìsàn ọlọ́jọ́ pípẹ́, ẹ má jà sọ̀rọ̀ jù, ẹ kàn sí wọn níléeṣẹ́ OEA Apps. Ẹ lọ ra àwọn oògùn tó ń ti iléeṣẹ́ OEA jáde, ẹ kàn pè wọ́n níléeṣẹ́ OEA kẹ́ ẹ ṣàlàyé fún wọn irúfẹ́ àìsàn tó ń dà yín láàmú. Ó tán, wọ́n ti mọ oògùn tó máa fún yín. Pábánbárì ẹ̀ ni pé kò sí kọ́ńtírì tẹ́ bá wà, ẹ̀yin ẹ kàn pè wọ́n, ẹ sọ nǹkan tó ń ṣe yín, kẹ́ ẹ dẹ̀ sọ kọ́ńtírì tẹ́ bá wà fún wọn, wọ́n máa DHL ránṣẹ́ sí yín lọ́wọ́ kan ni, kò jù bẹ́ẹ̀ lọ. Bákan náà, kẹ́ má gbàgbé ọṣẹ Túdè tí mo sọ pé wọ́n ń tà níléeṣẹ́ OEA. Ọṣẹ Túdè yẹn spiritual soap ni o, ọṣẹ yẹn lágbára gan. Àwọn nǹkan kan nǹkan kan nǹkan kan nǹkan kan àtàwọn nǹkan kan ẹ̀ tí ń tẹ́tí lẹ̀ pọ̀, àṣírí ni wọ́n fi ṣe ọṣẹ yẹn. Tẹ́ ẹ bá fọṣẹ yẹn wẹ̀, ẹnikẹ́ni tó bá jẹ́ pé bóyá àwọn ọwọ́kọ́wọ́ ti wà lára ẹ̀ tó ń fa ìdènà fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣe, ṣẹ̀gbẹ́ tọ́wọ́ bá wà lára ẹlòmíì báyìí, á kàn máa lóhun òrí bá ti ṣe. Ẹlòmíì lè máa rówó kó máa mọ bó ṣe ń ná, ẹlòmíì ò tiẹ̀ rówó rárá, ẹlòmíì wọ́n kàn máa hate ẹ̀ níbi iṣẹ́ ni. Tàbí onírúurú nǹkan tó bá wà lára yín táwọn èèyàn fi ń kórìíra, tàbí onírúurú nǹkan tó bá wà lára yín tí gbogbo nǹkan fi dàrú, tí ẹ̀yin kò tiẹ̀ wá mọ bó ṣe ń lọ mọ́. Tí a bá ti gbọ́ ìpolówó ìtàn, màá fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ OEA. Tí mo bá ti fún yín ní fóònù nọ́mbà wọn, ẹ pè wọ́n, Tẹ́ bá ti ṣàlàyé irúfẹ́ àìsàn tó ń ṣe yín tán, ẹ wá bi wọ́n léèrè pé kánjọ o, ẹ̀yin náà nílò ọṣẹ Túdè. Ẹ sọ fún ọṣẹ Túdè, ẹ̀yin náà fẹ́ ó tán. Tẹ́ bá ti rà, tẹ́ bá ti fọṣẹ Túdè wẹ̀ báyìí, ẹ wẹ̀ gbàgbé ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yẹn máa ra márùn-ún, ẹlòmíì máa ra 10. Ẹ jágbọ́ polówó mú padà bọ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ nìyẹn, kò sí àfikún, kò sí àyọkúrò. Bó ṣe jẹ́ gan-an òun lẹ ti gbọ́ yẹn. Ṣùgbọ́n fàǹfààní àdéhùn tí mo ṣe fún yín ká ẹ lè mọ̀ pé mo ti mú wá sí ìmúṣẹ, ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ gangan. Nọ́mbà tẹ gbọ́nà polówó yẹn náà tí wọ́n náà ní oṣù ṣùgbọ́n ti iléeṣẹ́ nìyẹn, àwọn òṣìṣẹ́ wọn ló máa gbé. Fún àǹfààní gbogbo ẹ̀yin tẹ́ wá ń bi mí léèrè pé kí n dákun kí n fún yín nọ́mbà ẹ̀ tó ní iléeṣẹ́ gangan, ẹ pè wọ́n, ẹ lè pè wọ́n lórí WhatsApp, ẹ dẹ̀ lè pè wọ́n lórí direct call. Ẹ sọ nǹkan tó ń ṣe yín, kẹ́ ẹ dẹ̀ sọ orílẹ̀-èdè tẹ́ bá wà. Ẹ béèrè fọṣẹ Túdè kẹ́yìn náà fi wé gbogbo àjàgà tó bá wà lára yín kúrò. Nítorí ìdí eléyìí, fóònù nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ rẹ̀ +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Nọ́mbà yẹn nìyẹn o. Tó ẹ jájọ lọ gbọ́ ìta àgbéwá ń pọ̀rọ̀ àwọn ọba tá a sọ fún yín.
Ètò òní nísìnyí. Mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nìyẹn o. Ẹ̀ka bá lè ọba Òṣogbo dání mọ́ mi lọ́wọ́ òní nísìnyí. Ọlọ́run aláṣẹ ẹ̀ka bá lè ọba Òṣogbo dání mọ́ mi lọ́wọ́ òní nísìnyí. Ẹjọ́ ẹjọ́ ẹjọ́, ẹ tètè lọ bá wọn. Kẹ́ ẹ ṣe ẹ̀jẹ̀ jẹ́ kí àṣírí ẹni náà mọ̀. Ọ̀rọ̀ yìí kì í ṣe tó bá yẹ ojú ìyàtọ̀ já. Ìwà bàbá o. Èmi náà ó rí act. Èmi náà ó dìde. Ẹjọ́ ẹjọ́ ẹjọ́, àwọn àlejò ṣẹ̀ṣẹ̀ máa wá bí o. Oyètọ́lá wá bí, àwọn PDP ọ̀dà wọn lọ́nà o. APC wá bí, PDP ọ̀dà wọn lọ́nà o. Wọ́n dẹ̀ fẹ́ ká ẹjọ́ kórìí yóò pé o. PDP ló gbé mi dé ìjọba o. Ẹjọ́ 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 ayé.
Èrò tó ń lọ sókè òkun.
Ẹ̀yin èèyàn, mo lérò pé ẹ ti yọ kókó nínú nǹkan tí mò ń ṣàlàyé lọ fún yín báyìí. Ẹ rí i pé kábíyèsí tí wọ́n sọ̀rọ̀ yìí, ẹ rí i pé àwọn tiẹ̀ dídì lámọ́lẹ̀ wípé ẹni bá fẹ́ bàlùjẹ́ mọ́ àwọn lórí. Ẹ gbọ́ gbogbo nǹkan tí wọ́n sọ, ẹ gbọ́ gbogbo àlàyé tí wọ́n ṣe, ẹ gbọ́ bí wọ́n ṣe sọ pé máa rí fónítọ̀hún. Bàbá ìwà ṣàlàyé pé àwọn Oyètọ́lá wọ́n wá sọ́dọ̀ àwọn àbí wọ́n wá sí ìlú àwọn, wọ́n ní kò sẹ́ni tó dá wọn lọ́nà. Wọ́n láwọn APC wá, kò sẹ́ni tó dá wọn lọ́nà. Ṣé ti rí nǹkan tá a máa ń sọ fún yín lọ́pọ̀lọpọ̀ ìgbà? Òun ní nǹkan tẹ́ ẹ ti gbọ́ lẹ́nu bàbá yẹn o. Ẹ ti gbọ́ nǹkan tí bàbá yẹn sọ wípé PDP ló gbé òun dépò. Ẹ wá dákun, ó wá ṣe PDP o, ó ṣe APC o. Ṣé kábíyèsí yẹn lẹ wá lérò pé yóò pàṣẹ fún gómìnà? Ìyẹn ni pé gbogbo àwa tá a bá jẹ́ Yorùbá, Ẹ má jẹ́ àfọkàn sí pé bóyá a ní àwọn ọba tó lè pàṣẹ fáwọn olóṣèlú o. Olóṣèlú ló ń sanwó ọba, olóṣèlú ló ń pàṣẹ fọba o. Kò dàbí ayé ìjọ́un, láyé ìgbà tí wọ́n sọ pé ọba lẹ́nu gan. Kò dàbí ayé ìgbà kan tó jẹ́ pé tí wọ́n bá sọ̀rọ̀ báyìí, ìtọ́ba bá ti sọ, kò sẹ́ni tó lè yí padà. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró nílẹ̀ Yorùbá yìí, nígbà tá a ti mọ̀ pé ìlú ò kì í wà kó má lò lórí, ìlú kọ̀ọ̀kan ò kì í wà kó má ní ọba. Èkó ó nọ́ba tiẹ̀, Ògùn ó lọ́ba tiẹ̀, Ọ̀yọ́ ó lọ́ba tiẹ̀, Ìbàdàn ní tiẹ̀, Ifẹ̀ wà ń bẹ̀ tó lọ́ba tiẹ̀, Òṣogbo ó wà ń bẹ̀, Ògbómọ̀ṣọ́ ní tiẹ̀, Ìwó ó ní tiẹ̀. Ẹ bá dòǹdó tẹ dẹ́kìtì, oníkálukú ló lọ́ba tiẹ̀. Ṣùgbọ́n gbogbo àwọn ọba tá a ní nílẹ̀ Yorùbá yìí, mo máa ń sọ kinní kan fẹ́ yẹn pé kàkà kẹ́ ẹ máa ṣépè fáwọn ọba, ẹ jẹ́ á gbé ọgbọ́n kalẹ̀, ẹ jẹ́ ká gbé ọpọlọ kalẹ̀. Níwọ̀nba àgbà tá a ti mọ̀ pé kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá, ọba ò lágbára tó fẹ́ ṣe. Ṣé kí n má tàn yìí, ó tiẹ̀ wá lè wu ọba míì gan láti dá sí i, ṣùgbọ́n kò lágbára. Ẹ̀yin lẹ́ ń wò bí ọba àlú, olóṣèlú ló ń sanwó ọba. Ní táwọn olóṣèlú bá ní káwọn ọba ó ṣe, òun làwọn ọba máa ṣe o. Òun ló jẹ́ kí n fún yín lápẹẹrẹ ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé ẹ fọ̀rọ̀ olóṣèlú, ẹ fi wé ọ̀rọ̀ ọmọ tẹ́ ẹ ránṣẹ́. Ọmọ tẹ́ ẹ bá ránṣẹ́, ẹ fún lówó, ibi tó lọ ẹ̀kọ́ ẹ kó lò ju bí ìṣẹ́jú 10 lọ. Ẹ wá rí pé ìṣẹ́jú 15 kọjá, 20 ìṣẹ́jú kọjá, 30 ìṣẹ́jú kọjá, wákàtí kan kọjá, méjì mẹ́ta, ẹ̀rọ ọmọ yẹn. Ṣé ẹ̀mí pé tọ́mọ yẹn bá ń bọ̀ nílé, yóò máa fẹsẹ̀ pẹ́ gànà káàkiri báyìí ni. Ní gbogbo àsìkò ìgbà tí àwọn olóṣèlú bá ti balẹ̀ jẹ́, tí wọ́n ti disappoint àwọn tó dìbò fún wọn, wọ́n á lọ máa fẹsẹ̀ gbálẹ̀ lọ́dọ̀ àwọn ọba, wọ́n á tún lọ gbowó fọ́ba. Tó bá ti gbowó fọ́ba, tó bá ti gbowó, ọba ò ní sọ nǹkan kan míì tó yàtọ̀ sí nǹkan tó lóṣèlú bá nìkan máa sọ. Ọmọ Yorùbá nìkan, ẹ̀yin ni kẹ́ ẹ jẹ́ kó rí yín ó pé, tàbí kí n sọ pé àwa ni ká jẹ́ kó rí wa ó pé. A ti mọ̀ pé àlọ́ olóṣèlú tó ń lídìí wa, tó lè gbé wa débi tá a fẹ́ for now. A dẹ̀ ti mọ̀ pé àlọ́ba tó lè jà fún wa. Ọ̀rọ̀ Yorùbá ó dàbí màálù tí ò ní rù, tó jẹ́ pé Ọlọ́run ọba nìkan ló ń bá a lé ṣinṣin. Ọ̀rọ̀ tí mò ń sọ fún yín yìí ó ṣe kókó gan, ó dẹ̀ ṣe pàtàkì. Ẹ lè má understand ọ̀rọ̀ yẹn dáadáa, mo tún máa tún gbé wá fún yín. Mo fẹ́ kẹ́ ẹ fojú inú wò dáadáa, kẹ́ ẹ fojú inú yiri ọ̀rọ̀ náà wò, kẹ́ ẹ gbọ́ nǹkan tí kábíyèsí sọ. Ó dà pé Àtáọ̀jà tìlú Òṣogbo nìyẹn. Ẹ̀rí pé orí ìjókòó náà wà tẹ́lẹ̀, nígbà tó ká wọn lára náà dìde. Ẹjẹ́ àtúwò, ẹjẹ́ àtúwò.
Ètò òní nísìnyí. Wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nìyẹn o. Ẹ̀ẹ́dọ́ bá lò wọ́n ba Òṣogbo dání mọ́ mi lọ́wọ́ òní nísìnyí. Ọlọ́ àwọn aláṣẹ kù. Ẹ̀ẹ́dọ́ bá lò wọ́n ba Òṣogbo dání mọ́ mi lọ́wọ́ òní nísìnyí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ tètè lọ bá wọn. Kẹ́ ẹ ṣe ẹ̀dẹ̀ jẹ́ kí àṣírí ẹni náà mọ̀. Ọ̀rọ̀ yìí kì í ṣe pé wọ́n yẹ bó yàtọ̀ já. Ìwà bàlújẹ́ o. Èmi náà ó rí act. Èmi náà ó dìde. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àwọn àlejò ṣẹ̀ṣẹ̀ máa wá bí o. Oyètọ́lá wá bí, àwọn PDP ọ̀dà wọn lọ́nà o. APC wá bí, PDP ọ̀dà wọn lọ́nà o. Wọ́n lè fẹ́ ká ẹjẹ́ kó rí yóò tó PDP ló gbé mi dé ìjọba o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mo lérò pé ẹ tún ti tún ọ̀rọ̀ yẹn gbọ́. Ẹ rí pé kábíyèsí Àtáọ̀jà tìlú Òṣogbo, ẹ rí pé ọba yìí ń sọ̀rọ̀ wípé PDP làwọn. Ẹ rí pé àwọn ń fọwọ́ sọ̀yà fún yín ni pé olóṣèlú làwọn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó bá ń ronú pé àwọn ọba wa, ẹ bá wa sọ̀rọ̀ sókè, àwọn ọba ò lè sọ̀rọ̀ sókè o. Olóṣèlú ló ń sanwó ọba o. Nítorí olóṣèlú bá ní kó ọba ó ṣe, òun lọ́ba máa ṣe o. Ẹ rí pé kábíyèsí ń bínú, tó ń pariwo, tó ń bínú gidi gan ni pé olóṣèlú làwọn. Wọ́n dẹ̀ ń sọ débi pé lórí àpèrè táwọn wà, Wọ́n ní PDP ló gbé àwọn débẹ̀. Wọ́n ní PDP ló gbé àwọn débẹ̀, tí gbogbo èèyàn dẹ̀ rí pé ọba ń sọ openly. Nígbà tó bá ti wá sọ báyìí, ṣerú ọba báyìí lẹ́wàá sọ pé tó lóṣèlú bá ṣe nǹkan kankan lọ bó lóṣèlú wí, wọn lè bá wí o. Ṣùgbọ́n béèrè tá a máa béèrè lọ gbogbo ẹ̀yin yẹn wa ni pé a ti mọ̀ pé àwọn tó jólóṣèlú tí wọ́n ń darí wa ní Nàìjíríà, àwọn tó jólóṣèlú tí wọ́n ń darí wa nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ẹ má jà tanra wa jẹ, a ní olóṣèlú gidi, àti ní olóṣèlú tó jẹ́ pé ìfẹ́ aráàlú ló wà lọ́kàn ẹ̀, àti ní olóṣèlú tó jẹ́ wípé ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù dénúdénúdénú. Gbogbo àwọn tó ń lọ sórí ìjọba, àpò ara wọn nìkan ni wọ́n ń dù. Gbogbo àwọn tó ń gbàpò tí ìbò, tara wọn nìkan ni wọ́n ń rò. Ṣẹ́rí bó ṣe wá rí yẹn, tá a ti mọ̀ wípé a ní olóṣèlú tó ń ro tiwa, tá a ti mọ̀ pé a ní olóṣèlú tó ṣe tán láti ṣe ìfẹ́ aráàlú, ǹjẹ́ ẹ mọ̀ pé bẹ́ẹ̀ náà ló fi jẹ́ pé a ní ọba tó lè jà fún alẹ́ Yorùbá o? Mi ì sọ pé àwọn ọba wa ò dá o, mi ì dẹ̀ bú àwọn ọba wa o, torí pé bàbá wa ni wọ́n jẹ́. Bàbá wa tí wọ́n jẹ́ yẹn, ìyẹn ò sọ pé bóyá wọ́n máa ṣe nǹkan tó dáa. Wọ́n lè jẹ́ bàbá, bàbá yẹn lè má ṣe nǹkan tó dáa. Ẹni tá a bá pè ní bàbá, ó lè má ṣe nǹkan tó dáa. Dandan kọ́ ni kí bàbá ṣe nǹkan tó dáa. Ṣùgbọ́n mi ì sọ pé àwọn ọba wa ò dáa, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ jẹ́ ká mọ̀ pé a ní ọba tó lè jà fún wa, a ní ọba tó lẹ́nu ń bẹ̀. Ọba, gbogbo ọba tá a ní, olóṣèlú ló fi wọ́n síbẹ̀. Tólóṣèlú bá dẹ̀ ti disappoint gbogbo aráàlú tó ń dìbò fún wọn tán, ọba ìlú kọ̀ọ̀kan làwọn olóṣèlú máa padà rán sáwọn aráàlú. Ló fi jẹ́ pé àwọn ọba lẹ́fìrí tí wọ́n máa ń bẹ̀bẹ̀ pé ẹ dákun o, ọmọ wa náà ní o, ẹ jẹ́ á dìbò fún o, ẹ dákun o, ọmọ wa náà ní, ẹ jẹ́ á dìbò fún o. Olóṣèlú àtọba báyìí ni wọ́n. Olóṣèlú àtọba báyìí ni wọ́n. Kókó àṣírí tó wà nínú ọ̀rọ̀ àwọn ọba òun ni mo sọ fún yín yẹn o. Àṣírí tó wà nídìí bí ẹ ṣe máa ń rí pé tẹ́ ẹ bá pariwo dọ̀la, ọba kankan ò ní ṣe nǹkan kan lórí nǹkan tẹ́ ẹ bá ń sọ. Àwọn àṣírí tó wà bẹ̀ láti sọ fún yín yìí o. Òun lẹ ti gbọ́ yìí o. Òun lẹ ti gbọ́ yìí o. Tó bá jẹ́ pé kò yé yín dáadáa, bó bá rú yín lójú, for the last time, ẹ jẹ́ kí n tún tó ṣó. Mo fẹ́ kẹ́ ẹ tún wò ní o. For the last time, mo fẹ́ kẹ́ ẹ tún wò fún ìṣẹ́jú kan.
Ètò òní nísìnyí. Mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nìyẹn o. Ẹ̀ńtọ́ bá lè wọ́n ba Òṣogbo jẹ́ mímọ́ mi lọ́wọ́ òní nísìnyí. Ọlọ́run aláṣẹ yìí. Ẹ̀ńtọ́ bá lè wọ́n ba Òṣogbo jẹ́ mímọ́ mi lọ́wọ́ òní nísìnyí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ tètè lọ bá wọn. Kẹ́ ẹ ṣe ẹ̀jẹ̀ jẹ́ kí àṣírí ẹni bọ̀ mọ̀. Ọ̀rọ̀ yìí kì í ṣe pé wọ́n yẹ kó tó yàtọ̀ já. Ìwà bàlújẹ́ o. Èmi náà ó react. Èmi náà ó dìde. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àwọn àlejò ṣẹ̀ṣẹ̀ máa wá bí o. Oyètọ́lá wá bí, àwọn PDP ọ̀dà wọn lọ́nà o. APC wá bí, PDP ọ̀dà wọn lọ́nà o. Wọ́n dẹ̀ fẹ́ ká ẹjẹ́ kó rí yín ó pé o. PDP ló gbé mi dé ìjọba o.
Fẹ́ni tí ò bá yé àbí tí ò bá mọ̀, Àtáọ̀jà tìlú Òṣogbo, mo lérò pé ẹgbọ́n tó sọ wọ́n láwọn nítorí pé wọ́n jẹ Àtáọ̀jà ìlú Òṣogbo káwọn gbàgbé rẹ̀. Ìyẹn ni pé ọba ti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé politician làwọn. Ọba ti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé politician òun làwọn jẹ́. Òun náà ṣe tẹnumọ́ fún yín, tí wọ́n ṣe tẹnumọ́, tó tún ṣe tẹnumọ́ pé PDP ló gbé àwọn dépò. Ìtumọ̀ yẹn ni pé PDP làwọn ń ṣe. Náà fi sọ fún wọn bẹ́ẹ̀ pé kán jẹ́ kó rí wọn ó pé wọ́n láwọn APC wá síbẹ̀ yẹn, kò sẹ́ni tó dá wọn dúró. Ẹ̀yin èèyàn, àṣírí tó wà nínú bí ọba ò ṣe kí ń lè bá yín bá olóṣèlú sọ̀rọ̀, òun lẹ ti rí yẹn o. Àwọn àṣírí tó ń bẹ nídìí ọ̀rọ̀ àwọn ọba tó fi jẹ́ pé wọn lè bá yín bá olóṣèlú sọ̀rọ̀, mo sọ fún yín, orí ọba ò pé, ìyẹn ò gba ẹnu tèmi. Ọba burúkú ni, ìyẹn ò gba ẹnu ti tèmi. Ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ tó gba ẹnu mi tí mo lè sọ fẹ́yìn èèyàn ni pé a ní ọba tó lè jà fún wa lọ́dọ̀ àwọn olóṣèlú. Ìyẹn ò sọ pé a bú wọn o, a sọ pé kìnìkan ó ṣe wọn, a sọ pé kìnìkan á ṣe wọn.
Òótọ́ ọ̀rọ̀ tó wà ńbẹ̀ ni pé a ní ọba tó lè jà fún wa lọ́dọ̀ àwọn olóṣèlú. Ṣé ti rí pé tẹ́ bá wo ọ̀rọ̀ yẹn, ìyàtọ̀ wà ńbẹ̀? A lọ́ba tó lè jà fún wa lọ́dọ̀ àwọn olóṣèlú, ó yàtọ̀ sí pé ká máa bú ọba, ká máa ṣépè fún. Mo gbọ́rọ̀ kan lẹ́nu bàbá kan jò ní, wọ́n ní ẹnu ọmọ ò gba ìyá pàdé mọ́. Ẹni tí ìyá ẹ̀ bá làdí sílẹ̀, ọgbọ́n ló fi máa sọ fún pé àmọ́ mi ó lè ní ẹ̀yìn dà. Ẹ̀mí tí ìyá ẹ̀ bá ti dìde, definitely ìjókòó yẹn ó máa tún jó padà tó bá débẹ̀, àbí kó ra ọmọgbọ́n tó fi máa sọ. So àwọn kábíyèsí, ní tèmi lè sọ ni pé àwa tá a bá jẹ́ Yorùbá, tí a bá fẹ́ ronú, ẹ jẹ́ ká ronú. Tá a bá wá ìrànlọ́wọ́ láti tákù àwọn olóṣèlú, ẹ má jẹ́ àròsọ́dọ̀ àwọn ọba o. Ẹ dé point tí mo sọ yẹn. Tá a bá ń wá ìrànlọ́wọ́ kan, àbá bá ń wá nǹkan kan tí a fẹ́ fi báwọn olóṣèlú jà, àbá rò pé a fẹ́ káwọn èèyàn kan tì wá lẹ́yìn lórí ìjà tá a bá fẹ́ bá olóṣèlú jà, ẹ má jẹ́ ká rò sọ́dọ̀ àwọn ọba o. Àlọ́ba tó lè dúró, àlọ́ba tó lè bá olóṣèlú jà, àlọ́ba tó lè pàṣẹ fọlóṣèlú, torí pé àṣírí tó wà ńbẹ̀ ni pé olóṣèlú àwọn náà sanwó ọba. Lásìkò
QH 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 Radio. From Accra to the world, ó
jẹ́ tán, ọba náà máa lọ bá àkábíyèsí, ẹ dákun, ẹ bá wa báwọn èèyàn báyìí báyìí sọ̀rọ̀ o. Lẹ́fìrí pé lásìkò tó bá dásìkò campaign, wàhálà àtàwọn ọba gan-an ó máa ń pọ̀ ju tàwọn olóṣèlú lọ. Ọ̀nà táwọn olóṣèlú, àwọn ọba gan máa fi ń gbé ọ̀rọ̀ àwọn olóṣèlú sọ́kàn, ó máa ń ju ti àwọn olóṣèlú tó fẹ́ dìbò fúnra wọn gan lọ. Kí ló fà á? Kí ló jẹ́ orí bẹ́ẹ̀ ni pé àwọn babó ń baba wọ́n ti gbowó o. Àwọn babó ń baba ti ṣe kí ni? Wọ́n ti gba owó o. Ìtumọ̀ gbogbo nǹkan tá à ń sọ, ìtumọ̀ gbogbo làbárì ni pé
QH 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 Radio.
gbogbo ẹni tó bá jẹ́ Yorùbá, ẹ jẹ́ aṣọ ṣòkòtò wa kó le. Tá a bá ń ronú pé ọ̀nà wo la máa gbà láti mú àwọn olóṣèlú, ọ̀nà wo la máa gbà láti jẹ́ káwọn olóṣèlú mọ̀ pé inú wa ò dùn sí wọn rárá, ẹ má jẹ́ àròsọ́dọ̀ àwọn ọba. Ibi tí mò ń lọ nìyẹn. Ẹ ti mọ̀ pé àwọn ọba tá a ní, mo sọ fún yín pé wọ́n lè jẹ́ bàbá fún wa. A lè sọ pé èèyàn burúkú ni wọ́n, mi lè sọ pé wọn kì í ṣe ọba tó dáa, gbogbo yẹn mi ò lè sọ. But nǹkan tí mo mọ̀ ni pé a ní àwọn ọba tí wọ́n lè jà fún wa. Àwọn ọba náà retí owó lọ́wọ́ olóṣèlú. Ọba tó bá ti sọ̀rọ̀ jẹ́nu ẹ lọ, olóṣèlú ò ní fún lówó. Nítorí ìdí eléyìí, ẹ jẹ́ àmọ̀ nǹkan tá à ń ṣe o. Eléyìí tá a mú wá fún yín rèé gẹ́gẹ́ bí àṣírí ta ló wà nínú ọ̀rọ̀ àwọn ọba. Eléyìí tá a mú wá fún yín, mo lérò pé tó bá ti gbé tí ọ̀tún wọlé, Ọlọ́run níjú gbà tó sì jáde. Ọ̀rọ̀ tó wá wà nílẹ̀ lórí ọ̀rọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá, ó ti di pé tó bá kọjú sí wa, àwa tá a jẹ́ Yorùbá jákèjádò àgbáńláyé, tó bá kọjú sí wa, ẹ jẹ́ á ta o. Tó bá kọ̀yìn sí wa, ẹ jẹ́ á ta o. Ṣé rí, tó bá ti ku àwa nìkan, ẹ jẹ́ á tó èrò ọkàn wa, ẹ jẹ́ á tọpa ni o. Àwọn ọba eléyìí tó fẹ́ ṣe òun làwọn ń ṣe yẹn o. Báwọn olóṣèlú ṣe ń du àpò wọn, àwọn ọba náà ń gbowó àpò tiwọn làwọn náà ń dù. Ẹni tí ò bá dẹ̀ bá wọn rí nínú owó, ṣe ìpara ó máa ta. Ẹ lè ṣàìdé ní sìgbẹ́ ọba kan ó dìde, ó ń campaign fẹ́ nìkan, bóyá PDP tàbí APC kan. Ẹ má wulẹ̀ ṣe iyèméjì, ọba ti gbowó. Òótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀ ni mo sọ fún yẹn o. Ẹ má wulẹ̀ ṣe iyèméjì. Tẹ́ bá ti rí pé ọba kan wà, ó ń tẹ̀lé àbí ó ń dọ́gbọ́n ṣe kújẹ́kújẹ́ kan pọ̀rọ̀ àwọn olóṣèlú kan, ẹ má ṣe iyèméjì, ọba ti gba owó. Ọba mi àtún máa ṣépè, ẹ tí ò bá lè dìbò fẹ́ni báyìí, èèyàn burúkú ni, ẹni báyìí ni mo fẹ́ kẹ́ ẹ dìbò fún. Ọba mi wà, ó lè support PDP, ìmí lè support APC. Ṣé ẹ mọ̀ pé àwọn APC ni wọ́n wà níjọba ń sìn? Àwọn APC, àwọn ni wọ́n ń rúlu ìlú lọ́wọ́ ń sìn. Ṣùgbọ́n ẹ rí pé Àtáọ̀jà tìlú Òṣogbo, nígbà tí kábíyèsí sọ̀rọ̀ tiwọn, wọ́n ń jẹ́ kẹ́ ẹ mọ̀ pé PDP làwọn. Definitely, lọ́wọ́lọ́wọ́ tí wọ́n wà, ìjọba wọn kọ́ ló wà ń bẹ̀. Ọ̀dọ́ Oyètọ́lá ò lè sọ pé torí ẹ̀ náà òun ò ní fún wọn lówó o, but wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ bá fẹ́ da Òṣogbo máwọn lórí, definitely dábàá wò sí inú pátì bàbá oníjó ẹ Adeleke àbí inú pátì bàbá oníjó làwọn wà. Kíní kan tí mo rí ọ̀rọ̀ bàbá oníjó yẹn ni pé ẹ ò gbà táwọn BBC tí wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún gbogbo wọn, Tí wọ́n dẹ̀ bi Senator Adeleke léèrè pé kí ló dé tẹ́ fi máa jó, ó dẹ̀ ṣàlàyé àwọn ìdí tó fi ń jó fún wọn pé ijó ó jẹ́ ọ́bí òun. Ó wá ṣàlàyé fún pé à ẹ dákun, àwọn èèyàn tí ò nífẹ̀ẹ́ síbẹ̀ ṣe ń jó yìí, ṣé tẹ́ bá di gómìnà, ṣé ẹ̀ ní jó mọ́? Ẹ rí i pé Senator Adeleke ó tutọ́ òkè tó fojú gbà, ó ní tó ń bá di gómìnà, tó bá dàsìkò àtijọ́, òun máa jó dẹ́ndẹ́. Ó mì pé ọ́bí tiwọn nìyẹn. Nítorí di eléyìí, Àtáọ̀jà tìlú Òṣogbo, inú PDP táwọn Adeleke làwọn wà, APC wà, gbogbo Yorùbá ẹja lọ ní lọ́kàn àlẹ́ tó lè jà fún wa o. Ìyẹn ló dàbí kọ́kọ́rọ́ tẹ máa dìmú lórí ètò fún tèmi títí ọ̀la tá tó máa pàdé. Quadri Hamzat ló kọ́ mi, ẹ ṣeun.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ. Ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.